Mùsùlùmí ni mí, ojú ọ̀nà ni mo wà, kò dìgbà tí wọ́n bá tún tó wí fún mi mọ́. Torí pé mo rápẹrẹ àìmọye ohun gbogbo ni mò ń rí tí mo fi mọ̀ pé mo wà lójú ọ̀nà. Ọba mímọ́ ti sọ̀rọ̀ síwájú àkókò yìí, lànàbì tí ó sì lè kà tí ò lè kọ, tọba mímọ́ fi rán ló tún wá jíṣẹ́ fún gbogbo wa. Ìgbà tó wá di sẹ́ńtúrì tá a wà yìí làwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n kàwé, tí wọ́n mọ̀wé, tí wọ́n lè ṣèwádìí ìjìnlẹ̀, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ ń ṣàwárí ẹ̀. Ẹ̀rọ̀dọ̀ méjì tó pàdé, níbo ló tún ti wà nínú àkọọ́lẹ̀ wí fún wa? Ó ń bẹ nínú àlìkùránì tó ti wà látàìmọye ọdún, látẹgbẹ̀rún ọdún kan lé díẹ̀ sẹ́yìn. Odò méjì pàdé, bẹ́ẹ̀ wọn ò dàpọ̀, wọn ò sì lúra wọn. Ẹ tó bá ń bi wọ́n, ta ló lè dami méjì sójú tóóró kan ṣoṣo tí wọn ò ní pọ̀n? Ta ló lè dami méjì tí wọn ò ní dàpọ̀ mọ́ra wọn bí kì í bá sọ lọ́wọ́n ọba ṣẹ̀dá, ọba tó ní mímọ̀ tó pọ̀? Títóbi rẹ Olúwa. Súrọ́tù Rahmani mo yẹ̀wò, mo ké mọ̀ àyà 19 dórí 20. Mo tún wo Fùrùkọ́ọ̀nù, mo mírí jẹ́jẹ́, mo gbé títóbi fólúwa ọba. Àyà 53 fìdí ẹ̀ múlẹ̀. Àsìkò sọ́gbọ́n kan kò sí mọ̀ kan tayọ ntọ́ba mímọ́ ti sọ́nù Kùránì. Ìgbòjíṣẹ́ lásán kò sáwọn èèyàn tí wọ́n lè lọ ṣèwádìí ẹ̀ wá wípé ṣé bẹ́ẹ̀ ni kálukú wọn gbọ́ sétí lásán ni. Àwọn tí wọn ò wá bànábì láyé, wọ́n wá ń padà ròyìn tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Má sọ mí nù ọba ṣẹ̀dá, má mú mi kúrò lójú ọ̀nà rẹ. Ọba tó dá mi, mo tẹríba fún ọ. Ìwọ nìkan lọ́ba ọ̀kan ṣoṣo, agbára tí milẹ̀ tí ń búlẹ̀ pẹ̀pẹ̀pẹ̀. Àsáwọn ọba aráyé ń yókọ̀ rẹ jẹ́ ni. Ọba ọba lásán tí ń pè wọ́n, ìnagijẹ lásán ni. Ó lójú bí ọba tí wọ́n balẹ̀, ó lójú àṣẹ tó lè pa. Ìwọ ni kábíyèsí tí ò sẹ́ni tó lè bí ọ léèrè kankan. Bọ́ba aráyé bá pe rẹ̀ ní kábíyèsí, gómìnà ìlú lè bí léèrè tó bá dánwò. Títóbi rẹ ọba tó ní mí, ọba tó mọ mí, ọba tó mọ màmá mi, tó mọ ẹni èmi mà, tó mọ bàbá mi, tó tún mọ màmá ẹ̀.